Kilarigbo Live TV.
Wá láti wá wo movie Àtúnwá.
Ìgbàgbọ́ Yorùbá ni pé àwọn èèyàn kan ti wáyé rí tí wọ́n sún ayé wá.
Inú mi dùn láti rí àwọn àgbà òṣèré tó wà nínú movie yìí.
The Yorubas believe that a person lives more than one life.
Ará àtijọ́ ó sì á dàbá wọn, ẹ sì lọ àlọ́ ọ̀wọ̀ ẹ̀yìn.
And that the actions of our past lives affect the reality of our current existence.
Ẹ pawó lékè tẹ ẹ pèsè lólè, ó sì á dàbá wọn.
Ẹ wo bàbá, nítorí ọmọ la ṣe wálé ní. That's all.
Àtànwá ni ọ́, ọmọ la fi ṣàdánwò fún ọ.
Orúkọ mi ni Yẹmí Ayébọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Yẹmí My Lover. Mo wà lórí ìtẹ̀lẹ̀ pupa tí olóyìnbó pè ní red carpet fún sinimá tí a wá ṣe àfihàn ẹ̀ níbí lónìí, premiere Àtúnwá. Àtúnwá jẹ́ iṣẹ́ tí màá rọ gbogbo aráàlú láti lọ máa wò káàkiri gbogbo ibi tí wọ́n bá gbé lọ. Inú wa dùn wípé iṣẹ́ sinimá, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀, kò ń ṣe nǹkan tí èèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn. Iṣẹ́ sinimá ó ní ìtumọ̀ ní inú ilé olúkálùkù wa, ó ní nǹkan tó ń ṣe nígbèésí ayé olúkálùkù wa. Ìtorí ẹ̀ lẹ ṣe máa ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa tẹ́ pé wọn ò tiẹ̀ lè ṣe láì wo àwọn iṣẹ́ wa lọ́lọ́kanòjọ̀kan. So nítorí ìdí èyí, iṣẹ́ sinimá entertainment kì í ṣiṣẹ́ tó lè kú láéláé. Bí gbogbo iṣẹ́ kú láyéláyé, iṣẹ́ entertainment ò lè kú. So nítorí ìdí èyí, mo rọ àwọn ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pé kẹ́ ẹ jáde kẹtúyà láti wá wo sinimá Àtúnwá.
Túnjí, mo mọ̀ ẹ́ dáadáa. Kí gangan ló fẹ́ rí gbà ní ìdí ìpàdé tó pè yìí?
Lolú Oyè ní character tí mo play. Ẹ bá rí mi tí mo rẹ́rìn sí, ọ̀rẹ́ mi Olúwa Dollars ló wà lẹ́yìn tó ń ṣe bíi pẹ́pẹ́yẹ, òun ló yẹ kí n máa rẹ́rìn bí ọ̀dẹ̀. But Lolú Oyè lórúkọ character tí mo play, and bí character yìí ṣe yàtọ̀ sí Dollars, stop now, they try to speak Yoruba now, you know easy. And character yìí yàtọ̀ sí other characters mo ti play.
O kò fẹ́ fi ọ̀rọ̀ ẹ dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ yìí.
I thought I could settle this amicably.
Orúkọ mi ni Olúwa Dollars, mo lè wà pẹ̀lú Kilarigbo TV. Mo wá láti wá wo movie Àtúnwá torí pàdí mi tó wà ń bẹ̀, ìyẹn Àbáyọ̀mí Alvin.
All of us, each and every one of us is entitled to what our father owns. In fact, I may not consider any one of you and hand over to an outsider.
Orúkọ mi tó lọ́pọ̀ ọ̀kẹ́ Mo fẹ́ sọ nípa fíìmù yìí àbí iṣẹ́ tó ṣe jáde ní sinimá yìí. Orúkọ táìtù ẹ̀ ní Àtúnwá. Àwọn Yorùbá believe, ìgbàgbọ́ Yorùbá ni pé àwọn èèyàn kan ti wáyé rí tí wọ́n sún ayé wá. Inú mi dùn púpọ̀ láti wà lórí iṣẹ́ yìí torí iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó máa lẹ́kọ̀ọ́, tó máa jẹ́ kí àwọn òye nǹkan kan yéèyàn, àwọn èèyàn kan tí èèyàn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó máa jẹ́ kó yéèyàn dáadáa. Everybody ló lè wò ó, wà fọmọdé, wà fàgbàlagbà.
Ṣé mi ò yẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó wà nípò MD iléeṣẹ́ yẹn?
Orúkọ mi ni Túndé Akérèlé. Well, mo wà lórí ìtẹ̀lẹ̀ pupa láti wo movie Àtúnwá. Ti rí àwọn àgbà òṣèré tó wà nínú production yìí tí mo jẹ́ mọ̀ pé ó máa jọ mí lójú gan, and inú mi dùn láti rí àwọn àgbà òṣèré tó wà nínú movie yìí. So I'm just hoping for the best, but mo mọ̀ pé inú mi máa dùn and I will not regret coming here.
Chairman is still alive and I don't think he has made any decision, so you just.
We're in this together.
You are not my brother.
Lolu.
Fall!
Orúkọ mi ni Michael Damilọ́lá. Mo wà lórí ìtẹ̀lẹ̀ pupa fún eré Àtúnwá. So mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ṣeré tí mo nífẹ̀ẹ́ sí, tí mo ti máa ń gbádùn eré wọn. So mo dẹ̀ lérò pé ó máa dùn, ó máa lárinrin.
Bastard! Criminal! I want you out of this house. Give me my keys and get the hell out of my house.
The Yorubas believe that a person lives more than one life.
Ará àtijọ́, ó sì á dà báwọn, ẹ sì lo àlọ́ ọ̀wọ̀ ẹ̀yìn.
And that the actions of our past lives affect the reality of our current existence.
Ẹ pawó lékè tẹ ẹ pèsè lólè, ó sì á dà báwọn.
Ẹ wo bàbá, nítorí ọmọ la ṣe wálé ní. That's all.
Àtànwá ni ọ́, ọmọ la fi ṣàdánwò fún ọ.
Túnjí, mo mọ̀ ẹ́ dáadáa. Kí gangan ló fẹ́ rí gbà ní ìdí ìpàdé tó pè yìí? O kò fẹ́ fi ọ̀rọ̀ ẹ dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ yìí ni.
I thought I could settle this amicably. All of us, each and every one of us is entitled to what our father owns. In fact, I may not consider any one of you and hand over to an outsider. Ṣé mi ò yẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó wà nípò MD iléeṣẹ́ yẹn?
Chairman is still alive and I don't think he has made any decision, so you just.
We're in this together.
You are not my brother.
Lolu.
Fall!
Bastard! Criminal! I want you out of this house. Give me my keys and get the hell out of my house.
Bàbá ẹ̀ ní bàbá. Ó ti tó ọkọ mi, ojú mi ni kò wò.
Ètùtù là á ṣe.
The joint effort of a productive team, both cast and crew, coming together to perform that magic you just saw. So please invite the cast and crew to join me here, please. The cast and the crew, please.
Good evening, everyone. Thank you guys for coming out to support us. Right. So you guys should help us preach. Just preach the good news that you've seen here. God bless you guys. Thank you.
Thank you, Mark Vincent Lolu.
Wàhálà, wàhálà, wàhálà.
Basically, good evening, guys. Thank you very much for the support. We appreciate it. The only thing I want from you all, please, posts. I beg. No more just to say we dey trend steady. Some kind 30 billion, billion gang something, you know.
All right, now we are taking a bow. Please, let's have all the cast and crew here. On behalf of this team that put together Atunwa and made it something good enough for your viewing pleasure, I wish to appreciate you for coming out and say a big thank you. Thank you very much.
The Yorubas believe that a person lives more than one life.
Ará àtijọ́ ó sì á dà báwọn ẹ sì lo àlọ́ ọ̀wọ̀ ẹ̀yìn.
And that the actions of our past lives affect the reality of our current existence.
Ẹ pawó lékè tẹ ẹ pèsè lólè ó sì á dà báwọn.
Ẹ wo bàbá, nítorí ọmọ la ṣe wálé ní. That's all.
Àtànwá ni ọ́, ọmọ la fi ṣàdánwò fún ọ.
Túnjí, mo mọ̀ ẹ́ dáadáa. Kí gangan ló fẹ́ rí gbà ní ìdí ìpàdé tó pè yìí? O kò fẹ́ fi ọ̀rọ̀ ẹ dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ yìí ni.
I thought I could settle this amicably. All of us, each and every one of us is entitled to what our father owns. In fact, I may not consider any one of you and hand over to an outsider.
Ṣé mi ò yẹ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó wà nípò MD iléeṣẹ́ yẹn?
Chairman is still alive and I don't think he has made any decision, so you just.
We're in this together.
You are not my brother.
Lolu.
Four!
Bastard! Criminal! I want you out of this house. Give me my keys and get the hell out of my house.
Bàbá ẹ̀ ní bàbá. Ó ti tó ọkọ mi, ojú mi ni kò wò.
Ètùtù là á ṣe.
Kilarigbo Live TV.